Bàbá mi Aláàfin Ọ̀wọ́adé, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Ṣùgbọ́n ká tó sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ orin yìí ká fi kíra wa. Mo ní èmi ọmọ irúnmọlẹ̀ dé o, aráyé. Èmi ọmọ irúnmọlẹ̀ dé o, èrò ọ̀nà. Èmi ọmọ irúnmọlẹ̀ dé o, ó yá. Ìpìlẹ̀ tí àwọn irúnmọlẹ̀ fi lélẹ̀ léyìí tí àwọn alálẹ̀ wa kọ́. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ máa yà kúrò nínú rẹ̀, ẹ jẹ́ ká padà sílé. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, àfipìlẹ̀ lẹ́nà lórí òtítọ́. Àfipìlẹ̀ lẹ́nà, àfipìlẹ̀ lẹ́nà lórí òtítọ́. Ọ̀pọ̀ra máa wá lálẹ́, ọ̀pọ̀ra mọ̀rùn mọ́lẹ̀, wọ́n bá wọn lórúkọ jẹ́. Látìgbà tí wọ́n ti ní kí wọ́n paná ẹlẹ́bọ rẹ̀, iṣẹ́ ṣe ń tẹ̀síwájú. Ó ẹ̀yin ọmọ alálẹ̀, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ padà sílé kí ọjọ́ kó tó pẹ́. Ẹ padà sílé kí ọjọ́ kó tó pẹ́. Lẹ́ẹ̀kan sí, mo ṣe kábíyèsí o fún bàbá mi Aláàfin Ọ̀wọ́adé. Ẹ bàbá, ẹ pẹ́, ẹ gbó o, ẹ fèrèkì jogi lágbára Elédùmarè. Àwa ò kórìíra yín. Mo ti máa ń sọ, èmi ò ń yájú sọ́ba. Yàtọ̀ sí bọ̀dá wa Ṣéwù, tí n bá dẹ̀ ṣe pé bọ̀dá wa Ṣéwù wọ́n rí program wa, torí pé Ọlọ́run ti ń tú wa kúrò nínú ìdè ìgbèkùn ẹ̀sìn àjèjì. Bọ̀dá Ṣéwù dẹ̀ fẹ́ máa rí program wa, so tá a bá sọ̀rọ̀, bọ̀dá Ṣéwù máa ba nǹkan jẹ́. Tó bá yẹ pé látìgbà táwọn tí ń sọ pé kán paná Adẹ́bọrẹ́, kán paná Adẹ́bọrẹ́, tó bá jẹ́ pé àwọn bàbá tiwa náà ń sọ̀rọ̀ ńgbà yẹn, nǹkan ò ní bàjẹ́ báyìí. Gbogbo ìgbà lórí jẹ́ tán fáwọn alálẹ̀ pé àwọn irúnmọlẹ̀ òwò èèyàn náà, èjì èèyàn náà ń lò, wọ́n sọ ìṣẹ̀ṣe di nǹkan burúkú. Tó bá yẹ pé àwọn èèyàn sọ̀rọ̀ sókè ni, ṣe mọ̀ pé eléyìí tí gbogbo àṣẹ̀dé tá ń sọ̀rọ̀ ńsìn kò ní rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá a ṣe ń fún bọ̀dá Ràṣídì lésì. Bí bẹ́ẹ̀ kọ́, àní dá wọn lóhùn. Wọ́n bá sọ jù bẹ́ẹ̀ lọ, àní dáhùn. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀, nǹkan á bàjẹ́. So that's why a ṣe ń sọ̀rọ̀. If not, àní sọ nǹkan kan. So bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, ẹ jọ̀ọ́, arákùnrin kan tí wọ́n ń pè ní Ìkànnì Òmùgọ̀, Ìkànnì Ọgbọ́n ní péèjì ẹ̀, ṣùgbọ́n Ìkànnì Òmùgọ̀ lèmi pé ẹ bá wa kìlọ̀ fún kó mọrú information tó máa gbé jáde. Reason ni pé Ìkànnì Òmùgọ̀ òun ló mislead wa nígbà tẹ́ lọ sí Àbújá. A dẹ̀ mọ̀ pé Ìkànnì Òmùgọ̀ máa ń tẹ̀lé yín káàkiri, tó máa ń ṣe fídíò, àti rí àwọn live videos tó ṣe níbi tẹ́ ti lọ ṣe programs. So ẹni tó bá ń tẹ̀lé yín, tó bá gbé information jáde, a lè ṣẹ̀ṣẹ̀ lọ máa ṣèwádìí information yẹn kí gbogbo wa tó believe pé ó rí bẹ́ẹ̀. Ó dàbí kí irú bàbá wa Moses Ọláfárè tó máa ń tẹ̀lé bàbá wa Ọ̀ọ̀ni ìrìṣà káàkiri, tó bá gbé nǹkan jáde ńsìn níbi tí bàbá Ọ̀ọ̀ni lọ, ẹ jọ̀ọ́, ṣé a máa sọ pé a fẹ́ lọ investigate? So tó bá ti di pé àwọn tó ń tẹ̀lé yín, tó wáyé pé information tó bá gbé kò reliable, á jẹ́ pé wọn ò lóòótọ́ nìyẹn. Á jẹ́ pé àwọn tó fake, àwọn ló ń tẹ̀lé yín káàkiri. Because ẹni tó bá ń tẹ̀lé yín, ó yẹ kó gbé information tó wà okay, ó yẹ kó care nípa reputation yín, ó yẹ kó care nípa reputation yín, because information tí wọ́n gbé, it's not just about Ọọ̀ni, it's about the public. Kí ni, how will the public react? Kí ló ń wọ́n máa sọ pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọba yìí? But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọ̀yọ́ Legacy wọ́n gbé another information jáde tí àwa náà dẹ̀ repost láti fi sọ fún àwọn public pé bó ṣe rí kọ́ nìyẹn o.
So bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá àwọn tó bá ń jẹ́ media, tó bá ń tẹ̀lé yín, tó bá ń gbé information tí ò dáa, ẹ bá wa bá wọn wípé kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Torí ìkànnì òmùgọ̀ yìí, ìgbà kan wà tó jẹ́ pé interview kan tí Ọọ̀ni ṣe, tọ́ọ̀nìrìṣà ṣe nígbà tí Ọọ̀nìrìṣà ṣe ìjọba, tó sọ pé ìdí tí Ọọ̀nìrìṣà fi lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin Adéyẹmí, ìkànnì òmùgọ̀ ó lọ gé bí tí Ọọ̀ni kan ti sọ pé as the spiritual head of Yorùbá land, Ọọ̀ni doesn't go out of the palace. Ibẹ̀ ló gé gbogbo bí tó dá ọ̀rọ̀ tó dá tọ́ọ̀ni sọ ń bẹ̀ kò sọ, and he used that to think he was bullying Ọọ̀ni. O ò lè bully Ọọ̀ni because ìyẹn ìkànnì òmùgọ̀ ni mo bá wí. Ẹni tọ́lọ́run bá ti gbéga, social media propaganda kò lè bring ẹnìyẹn down. Àwọn èèyàn kan máa fúnra wọn ní unnecessary headache ni just because of that person. Àwọn èèyàn máa fúnra wọn ní unnecessary headache lórí ẹnìyẹn ni, ẹnìyẹn á dẹ̀ máa tẹ̀síwájú. Ẹni tọ́lọ́run bá ti gbéga, social media propaganda kò lè gbèrú ẹnìyẹn wá sílẹ̀. Kò ń kọ́ kò lè kò just like baba Tinubu ń gbà yẹn, oríṣiríṣi nǹkan tí àwọn social media ń ṣe tó ń fi sọ̀rọ̀ sí baba Tinubu títí ṣé baba Tinubu padà di president? Ó padà di president. So kò nítumọ̀. Òun lèmi ṣe appeal sí yín lọ́jọ́ sí yẹn pé bàbá, ẹ ti di ẹni tó bá ti wà nípò àgbà, tó ti wà ní òkè, ó ti di ẹni tó wà prone to critics, to káwọn yẹn celebrate ẹ̀. Even táwọn yẹn bá celebrate yín jù, ìyẹn bàbá Aláàfin Ọ̀wọ́adé ẹ̀, tí gbogbo ayé bá ń celebrate yín, nǹkan wrong, nǹkan kan wrong. Àwọn èèyàn gbọ́dọ̀ máa rí mistake yín kán ṣàlàyé fún yín. Everybody bá ń hail yín, tán hail yín, tán hail yín, wọn ò fẹ́ yín fún rere nìyẹn o. Wọn ò fẹ́ yín, á jẹ́ pé wọ́n ń tàn yín nìyẹn, torí pé kò sẹ́ni tó pé. Ẹ understand nǹkan tí mo sọ ń sìn? So ẹni tọ́lọ́run bá ti gbéga, kò sí nǹkan tí wọ́n lè sọ tó lè bring àwọn tó tiẹ̀ ń pariwo gan. Àwọn psychopath ni wọ́n, tó jẹ́ pé ẹlòmíì gan ò rí yín rí báyìí. Ẹlòmíì ṣe understand nǹkan tí mo try láti sọ? So bí mo ṣe sọ ni pé ẹni tó bá wọṣọ funfun sọ́rùn, ẹ̀rí pàṣọ funfun mo wọ̀ fi ṣe program yìí, aṣọ funfun lọ́lọ́run fi sí yín lọ́rùn, because tọ́lọ́run bá single èèyàn out láti lè jókòó sórí àpèrè bàbá, láti lè jókòó sórí ìtẹ́ yẹn, òun ni bàbá wa, kí lorúkọ àgbàǹtó bàbá wa yìí, ọ̀rẹ́ àgbà Ìjẹ̀bú, tó fi rí yín l'Àbújá, tó fi fàyà kanlẹ̀, torí pé ó jẹ́ torí àyè tí Ọlọ́run gbé yín sí ni. Òun ni àwọn ẹgbẹ́ àgbà, àwọn tó jẹ́gbẹ́ bàbá yín, tó máa fi dáàfin yín, tó máa fi dọ̀bálẹ̀ fún yín, torí pé àyè tọ́lọ́run gbé yín sí ni. So ẹni tó bá dẹ̀ ti rí ojú rere ìgbà lọ́dọ̀ Olódùmarè, òun lá máa ṣọ́ra ẹ̀, torí pé àwọn kan wà tí wọ́n á ṣe bí ọ̀tá ni wọ́n, ṣùgbọ́n tó máa dàbí ọ̀rẹ́, tí wọ́n á ní wọ́n darapọ̀ mọ́ team yín, ṣùgbọ́n ìṣubú yín ni wọ́n wá. Bẹ́ẹ̀ ni wọ́n á máa ṣojú ayé. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló máa máa give false information, nǹkan tí ò ṣẹlẹ̀, fún public, tó jẹ́ pé àwọn bàbá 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 bàbá, àwọn tó yẹ kẹjọ ṣiṣẹ́ pọ̀, tó bá bẹ̀rẹ̀ sí ń karú nǹkan bẹ́ẹ̀ yẹn, á máa wò pé irú èèyàn wo leléyìí. So ẹ ní láti screen àwọn tó ń bá yín ṣiṣẹ́, or kẹ́ ẹ ṣe kẹ́ ẹ lecture wọn, kẹ́ ẹ educate wọn pé anybody tó bá tún gbé false information jáde, pé ẹ máa ban ẹ from joining your team. Ẹnikẹ́ni tó bá tún gbé false information jáde, ẹ máa ban ẹ from joining your team. Ẹ̀yin lọ́lọ́run gbéga o, ẹ̀yin lẹ ti wà lókè, so ẹ̀yin lẹ máa guide ibi tẹ́ wà yẹn jealously. Ọlọ́run á dẹ̀ fún yín níṣe, ẹ̀ ní jábọ̀ o, láṣẹ Elédùmarè. Mi ìsọjù báyìí lọ. Àjọṣe wa ò ní bàjẹ́ o. I can't wait to see you at Ilé-Ifẹ̀ as you have promised. I can't wait to see the red carpet because I trust my father Onirisha. I trust the Ìsòro Ifẹ̀, how they are going to welcome you. I can't wait for that glorious day. Ọlọ́run á dá wa sí lọ́jọ́ yẹn láṣẹ Èdùmàrè. Àní sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.